Lánàá, irú Ta lọ́lọ́ yẹn, ó ṣe pé bóyá bí ìlè pé Ta lọ́lọ́ ní àbúrò mi, màá pè ní ọmọ mi ni, but mo reserve comment mi lórí ọ̀rọ̀ títí ẹ̀. A dẹ̀ mọ ìgbà amọba ìgbìjẹ́ tó o. Kò sí ọ̀wọ̀. Ta lọ́lọ́run ti wá di pé àwa tá à ń gbìjẹ́ ló ń correct. Mo tún rí tó tún correct Sunday Igboho. Àwọn ìyá wa gangan mo fẹ́ bá wí jù, torí àwa gangan la bá ọmọ, most especially ọmọbìnrin, àwa la bá ayé wọn jẹ́, yín ìyá obìnrin.
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Mo kí gbogbo ẹ̀yin ọmọ Àtìbà nílé àti lóko àti lẹ́yìn odi. Mo kẹ́yìn ọmọ aládé, mo kẹ́yìn ọmọ olóyè, mo kí gbogbo ọ̀tọ̀kùnlú, mo kí gbogbo ẹ̀yin Ọ̀yọ́mèsì pátá láti bẹ̀rẹ̀ tó fi dé òpin. Ọ̀yọ́mèsì méje la ní. Mo kí gbogbo yín. Mo kí gbogbo àwọn tó ti ń ṣe, mo kí gbogbo àwọn aláṣekù náà. Èmi ọmọ yín ni o, àbúrò yín. Mi ì lè sọ pé mo jẹ́ ẹ̀gbọ́n ẹ̀yin Ọ̀yọ́mèsì. Ọ̀rọ̀ yìí Ọ̀yọ́mèsì gangan ló bá lọ. Kò sẹ́ni tí mo tó nínú yín, bọ́ ọmọ yín ni mo jẹ́, nítorí bàbá wa lọ́yọ̀mèsì, ọmọ làwa jẹ́ fún yín. Now, mo fẹ́ sọ ọ̀rọ̀ kan. Mo rí àwọn nínú àwọn olóyè wa, bóyá ọmọ olóyè wa ni o, ṣé lágùn àbí either way ṣá, lára kan lẹ́nu àwọn ọmọ olóyè wa, wọ́n bọ́ sí orí Facebook, ó ń sọ̀kò oríṣiríṣi sí Aláàfin, ó ń bú Aláàfin. Èmi nígbàgbọ́ pé ẹni tó bá ń ṣe bẹ́ẹ̀ nínú olóyè lọ́yọ̀ọ́, torí pé àwọn ọmọ ẹ̀ ń ṣe àbóhùn gangan ló wà arrogant tó ń hùwà yẹn nínú olóyè lọ́yọ̀ọ́, olórí ọmọ àlè ni. Ẹ bá ń pẹ́ ẹnu mi gbà ó lè ṣe kọ́kọ́ o. Tó bá dẹ̀ lè pa àwa yìí, ẹ ìwọ náà má kú mọ́. Ó gbọ́ tí mo sọ. Àwọn bàbá Adébánjọ wọ́n ti kú, wọ́n ti lọ. Bàbá Awólọ́wọ̀ wọ́n ti lọ. Aláàfin ikú bàbá yèyé, ọba Lámìdí kábíyèsí, bàbá ti lọ. Àwọn bàbá wa Síjú Adé, Ọọ̀ni ìrìṣà, wọ́n ti lọ. Ìrẹ́pọ̀ ó làwa fẹ́ lọ́yọ̀ọ́. Wọ́n ti jọba tó máa jẹ. Mi ò rí ẹni tó lè change ẹ̀. Kódà Ṣèyí Mákindé gan kò tó bẹ́ẹ̀ kó change ẹ̀ lọ́wọ́ tó wà yìí, àfi tó bá fẹ́ tẹ́. Bẹ́ẹ̀ ni Ṣèyí Mákindé kò tó bẹ́ẹ̀, tí mo dẹ̀ tiẹ̀ mọ̀ pé kò lè ṣe. Ó ti ṣe lè, ó dẹ̀ ti Mákindé. Ọmọ ọba ni wá lọ́yọ̀ọ́, à ń ṣẹrú. Tí èèyàn 200 bá joyè, nígbà tó máa mú lẹ́tà wá, ẹ̀yin 119, kí ló dé? Ṣe fẹ́ pa wá lọ́yọ̀ọ́ ni? Wọ́n yàn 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 títí ó máa pọ́dún 3 sí ní in another 2 months. Wọ́n wá yan ọmọ oyè ní January 10. Ọmọ oyè tó yàn, ọ̀pọ̀lọpọ̀ nínú yín náà lẹ́ ń gbé kiri. Ifá wọn ò mú gbogbo àwọn ọba tó jẹ, gbogbo wọn lẹ mú. Ifá wọn ò mọ́ba ní oko mọ́, kò mọ́ba ń kíní mọ́. Ẹjọ́, torí Ọlọ́run, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín. Ṣé tí irú èmi sì tí mo jẹ́ ìjọ ọmọ ọba obìnrin, tó bá jẹ́ ìjọ ọmọ ọba ọkùnrin ni mí, tó bá wá mú mi, tífá bá mú mi, so ó ti mí wí pé nítorí ìlú òyìnbó tí mo wà yẹn, ifá ò lè mú mi. Ẹgàn gbogbo ẹ̀yin tẹ́ sọ ni o, ẹgàn. Ẹlẹ́ẹ̀kejì, ẹ jẹ́ tún proof kankan fún yín. Ṣẹ́yìn ò mọ̀ wípé gbogbo ọ̀pọ̀lọpọ̀ tó máa ń jọba lọ́yọ̀ọ́ yẹn, most especially àwọn ìlú ńláńlá, àwọn ìlú tó ti ní orúkọ bíi Ilé Ifẹ̀, Ọ̀yọ́ Aláàfin, àwọn Ẹ̀gbá, àwọn Ìjẹ̀ṣà, ṣẹ́yìn ò mọ̀ wípé àwọn ọmọ ọba ló travel tí fábàdẹ̀ wàá mú wọn? Tó o ṣe ń torí pé wọ́n ti wàhálà lọ́dọ̀ tí wọ́n jẹ́ tiẹ̀ sọ tèmi. Ẹni tó bá máa jọba nílùú Ọ̀yọ́, ìlú òkèèrè ló máa ń sábà wà. Kó ṣe ìlú òkèèrè bí ìlú òyìnbó, àmọ́ ó máa wà lẹ́yìn odi. Ikú bàbá yèyé Lámídì kábíyèsí, ọ̀run re bàbá. Ẹjọ́, torí Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ sẹ́nu tẹ́ ẹ̀ gbẹnu yín lájẹgún, ṣé wọ́n sọ fún yín pé bàbá gbélé bàbá Aláàfin nítorí kọ́ lè máa pa ní kékeré yẹ mú mi sí?
Ẹ lọ wádìí dáadáa. Ẹ̀yin ọmọ Ẹ̀gbá dà, mo kí gbogbo ẹ̀yin ọmọ Ẹ̀gbá, torí ilẹ̀ bá wa tọ́jú Lámídì, ọba tí fọba jẹ ọ̀run re. Bàbá gbé ààfin Ẹ̀gbá, bàbá gbé ààfin Aláké. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá mọ̀ tán, àwọn tá a wà ń lu òyìnbó gan, á mọ̀ tọ́jú ọ̀pọ̀lọpọ̀ tẹ́ ẹ̀ wà ń lé lọ, nítorí pé àwọn bàbá yẹn, àwọn bàbá wọn mọ̀ pé tó bá bí ọmọkùnrin nígbà wáṣẹ̀, wọ́n máa ń lọ tọ́jú ọmọ. Àwọn bàbá yẹn máa ti yẹ, wọ́n máa ti yẹ ẹ̀kọ́ ọmọ yẹn wò. Wọ́n á ní ọmọ yìí olórí ọmọ ọba ni o, pé ọmọ tẹ́ ẹ bí yìí ọba ló máa jẹ lọ́la o, ọmọ yìí ò gbọdọ̀ gbélé. Ẹ mọ̀dí, ẹ jẹ́ n sọ̀dí fún yín. Ẹ ká sọ o. Ah, báwo ni sálàáfíà ló wà? So ṣe rí ìdí ni wípé ìyàwó ọ̀rẹ́ mi nìyẹn. Ṣe rí ìdí ni wípé títí mo wà, ẹ bá bínú jàre, mo kàn ní kí sáré ṣe kíní pápá. Ṣe rí ìdí ni wípé ẹ jẹ́ kíní mo fẹ́ kẹ bá mi wo àwọn ọmọ yẹn. Ah, Taofik, mo wà online náà, ṣe bó wà lórí kíní mi. Ìdí ni wípé àwọn ọmọ yẹn wọn kì í gbélé. Àwọn ọmọ àwọn ẹni tó jẹ́ ọba tó jẹ́ bàbá wọn tó ti bí ọmọ yẹn ló máa ti ní ọmọ yóò gbọdọ̀ gbélé o. Ìtàn Aláàfin gangan ni ìyẹn, ọba Lámídì. Bàbá gbé ààfin Aláké, ó gbé ọ̀dọ̀ Àwùjalẹ̀. Ní tó jẹ́ kí bàbá yẹn kó ní ọpọlọ rẹpẹtẹ nìyẹn. Tó bá ti wá yan ọba lọ́yọ̀ọ́, ẹ̀yin ọmọ Ọ̀yọ́, ẹ̀yin olóyè Ọ̀yọ́, kàkà tó yẹ kẹ́ ẹ gbà fún ọba, ẹ gbà fọba, ẹ wá ń sì tẹ ẹ ń dìtẹ̀. Ẹ jọ̀ọ́ torí ọlọ, ṣé gbogbo ẹ̀yin Ọ̀yọ́ Mèsì tẹ́ ẹ ń dìtẹ̀ pé ẹ gbà Aláàfin, ẹ jọ̀ọ́ ṣe fẹ́ gba ìrùkẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀ ní ẹ̀yin kan tó ní pálí ìkan nú àwọn olóyè yẹn? Ó bọ́ sórí kinní mi tí mo ti post ẹ UC Travel, brother mi Jamiu Ọlámilékan tó wà ní Maryland ń bì, ó ti ń ṣe kinní travel ti pẹ́, ọdún 31 lu yìí ni, it's more than 20 years tó ti ń ṣe. Mo bá polówó ẹ̀, ìkan inú àwọn olóyè Ọ̀yọ́, mo tún forúkọ bò láṣìírí, ó bọ́ bí ó pè mí lọ́mọ àlẹ́, ọmọ àlè ní bàbá ẹ̀. Tó bá dẹ̀ jẹ́ ọ̀nà ni ọmọ àlè ni ẹ, torí respect tá a bá fún yín, ẹ ń fúnra yín, ẹ lè ṣe kankan fẹ́ nìkankan o. Mo wá ń béèrè lọ iṣẹ́ tó bá wá di ijọ́ ta fẹ́ joyè, ẹ máa sá kúrò lọ́yọ̀ọ́ ni. Ṣé wá fẹ́ gbọ́? Ẹ lọ fọwọ́ yín síbi tọ́wọ́ ń gbé. Tí ó ti yé yín, Aláàfin tó fi iṣẹ́ lẹ́nìí kò tọrọ, ó jáde gẹ́gẹ́ bí ipò bàbá ẹ̀ ni. Aláàfin tó fi jẹ lẹ́nìí kò mówó náà fẹ́ nìkankan. Èmi tó wá pè lólè ẹjọ́, ṣé wọ́n fún mi lówó nítorí pé mò ń sọ̀pọ̀tì Aláàfin? Torí ẹ bá pé ni ẹ̀yin tẹ́ ń bú mi, tẹ́ ẹ jọmọ Ọ̀yọ́, èmi tèmi ń sọ̀rọ̀, ọmọ Gbádégẹṣin Bello ni ìyá tèmi. Àwọn bàbá mi Ládìgbòlù, mo mọ gbogbo wọn. Bàbá mi Bishop Ládìgbòlù gan gba kámú àgbà nìyẹn. Kò sẹ́jọ́ lọ́wọ́ yín o, kò sẹ́jọ́ lọ́wọ́ yín o, mo fi Ọlọ́run búra, kò sẹ́jọ́ lọ́wọ́ yín. Nítorí wípé tó bá yẹ pé wọ́n ti jẹ́ kí ọwọ́ òfin ìdẹ̀fẹ́ dárúkọ o, èmi tẹ́ ń wò ibi ṣe kéré tó ìmọ̀ wà lẹ́ni tó ń bẹ̀rẹ̀, ó yẹ kó ti fi ọwọ́ òfin gbé ọ̀pọ̀lọpọ̀ nínú ọmọ Ọ̀yọ́, nínú àwọn olóyè Ọ̀yọ́. Kí ló dé? Ẹ ti ṣe, ẹ ti ṣe, ìjọba dẹ̀ ní bóun ló bó ṣe fẹ́ tiẹ̀ lélẹ̀. Ẹ jẹ́ à ní sùúrù fúnra wa, ẹ jẹ́ ká ní sùúrù. Ẹyọ kan lọ́yọ́, ẹ jẹ́ ká ṣera lẹ́yọ kan. Wọ́n ti yan ọba, wọn yan ọba méjì. Kó wù yín kẹ́ lọ kóòtù, ẹ máa lọ kóòtù títí tí Jésù máa fi dé ni. Ẹni tó bá bàbá Lámídì pò ó lọ kóòtù títí títí ní ìgbà tó yá, òun ló fi kóòtù lẹ̀ ló gbọ̀run lọ. Ìwé kóòtù sì wà ńlẹ̀. Bàbá tẹ́ ṣe kóòtù lé lórí sí, bàbá náà ti lọ. Kí ló wá ṣẹlẹ̀? Àwa fẹ́ sọra wa dọ̀tá nílùú Ọ̀yọ́ Aláàfin. Ẹ mo fẹ́ wò ó. Ṣe rí Olúmídé, a lot of àwọn èèyàn wa wọn ò understand, wọn ò understand. Yeah. Sórí Olúmídé, kò tún wá ń ṣe ọba nìkan o. Àwọn ọmọ kan wà nínú ìdílé bí ṣe wà yìí. Ìgbà tí mo délùú òyìnbó ni àwọn ọmọ mi méjì, one two, àkọjálé ayé àbí kí ló máa ń pe kíní ẹ̀, mo tẹ́ ti gbàgbé.
Tó máa wo àkọ kò tẹ̀ ti gbà á ṣáà máa ń wo bí ọmọ ṣe máa rí. Ó dẹ̀ kọ́ mi lẹ́nu sí láì ṣe pé ànàgó mò ń sọ. Tó ti yé yín? Ẹ jọ̀ọ́, ẹ rán mi létí báyìí máa pe Yorùbá yẹn tí wọ́n bá lọ wo àkọsẹ̀jáyé àwọn ọmọ wa nígbà náà. Ìgbà tí mo lọ wò ó, wọ́n ti sọ nǹkan tí àwọn ọmọ yẹn jẹ́ ńgbà yẹn. Nígbà tó tún ti máa fi bí third born mi ti ẹ̀rù pé mo rántí, but mo wo first and second born mi, kò tún ń ṣe ọba nìkan o. Kò ń ṣe ọba nìkan o. Ọmọ tó bá máa lógo nu ilé, àgàgà ọmọ tó bá yẹ pé ìyálé àtìyàwó, tó yẹ pé bàbá wọn obìnrin méjì ló fẹ́, tí bàbá wọn bá níyàwó méjì tàbí tí bàbá wọn bá níyàwó mẹ́ta, tí wọ́n bá ti lọ wo àkọsẹ̀jáyé ọmọ yẹn, àwọn parent yẹn máa sọ fún yín pé ọmọ yìí ológo ní nínú ẹbí o. Bọ̀gbà tó yẹ pé ìyálé àtìyàwó ni wọ́n jọ wà, àwọn ìyálé kan dẹ̀ wà, wọ́n ń wẹjú débi pé wọ́n máa ti mọ̀ àkọsẹ̀jáyé. Bẹ́ẹ̀ ni wọ́n. Thank you very much, Adéyẹmí Mark, thank you. Wọ́n ti lọ wo àkọsẹ̀jáyé ọmọ yẹn, wọ́n ti mọ nǹkan tó máa jẹ́. Òun làwọn parents wa ṣe máa ń gbé wa kú, wọ́n á lọ gbé wa tọ́, wọ́n á gbé wa fún ẹlòmíì. Ìgbà míì wọ́n lè ní kó máa lọ sí gbà níbì kan, bíi kó máa lọ sọmọ ọ̀dọ̀, ìyá máa jẹ son of a bitch sí ẹ lára, torí ìyá tó gbé ẹ kúrò, wọ́n dẹ̀ máa wò pé wọ́n fi ìyà jẹ ẹ bọ̀, wọ́n ò ní sọ fún ẹ pé àwọn ti lọ wo àkọsẹ̀jáyé ẹ pé olóríire ní ẹ. Kí níyẹn bọ́dẹ̀ máa ń wò ó gbà ẹ bẹ́ẹ̀ dẹ̀ ló ṣe máa rí. Nísìnyí àwọn ìyá ọmọ tó bá wẹ̀, tó bá rí pé ọmọ yẹn, ọmọ tó wẹ̀ fún, kàkà tó yẹ pé ọmọ tẹ́ ẹ bá wẹ̀ fún, omi tó fi wẹ̀ fún ọmọ àkọ́kọ́, ẹ máa gbọ́ mi, tó bá dẹ̀ wù yín kẹ́ má gbọ́, torí gbogbo ẹ tẹ̀sẹ̀ ń bímọ sí i. Tó bá kọ́kọ́ wẹ̀ fún ọmọ yín, ẹ gbàgbé omi tó hospital o. Tó bá délé, àwọn ìyá wa máa ń bó wọn ṣàkì. Tó bá wẹ̀ fọmọ yín, tẹ wá sí ẹnu ọ̀nà ọ̀tá yín, tẹ wá dán omi sílẹ̀ níta, ẹ má dánrú ẹ̀wù mọ́ o. Ẹ̀yin èèyàn mi, ẹ jọ́ tó lọ́ lọ́mú fọlọ́ọ̀bẹ yìí, ẹ má dánrú ẹ̀wù mọ́ pé ẹ wẹ̀ ọmọ yín ní inú ilé. Wíwẹ̀ tó hospital ọ̀tọ̀ ṣẹ̀wọ̀n pé tó bá délé, àwọn bàbá wa máa tó, àwọn ìyá wa wọ́n máa ń wẹ̀ wọ́n dáadáa. Tẹ máa mú omi, tẹ máa dá síwájú táyín gbàrà. Ìyá mi, má dánrú ẹ̀wù mọ́. Alákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, àwọn ọmọ tó bá gé, tí wọ́n bá gé ẹ kíní abẹ́ wọn, ẹ jẹ́ mú yẹn dání kí n má sọ yẹn nírọ̀. Tó bá gé kíní abẹ́ wọn lóbìnrin àbí ní ọkùnrin, tó máa fọ gbogbo ìdànù, tó bá gba ìwìrì, ẹ dákun, ẹ má jẹ́ kán dànù. Mo tún mú yẹn wọlé ni, torí tó bá mú, tí ajá bá mú ọmọ yẹn, á dó oko ju kàṣóńgó lọ, a máa sáré ní oko ni. Ẹ mọ̀ pé kàṣóńgó V8 ni, kò sẹ́ni tó lè lé mú. Bí láyọ̀ ṣe láwọn ya wèrè tó wọn lè mú, ó ti yé yín. So ìdí tí àwọn bàbá wa, táwọn parent wa, tí wọ́n máa fi ń gbé wa lọ síbì kan nìyẹn. Ẹ wòrú èmi, kékeré ni bàbá mi ti kú. Téèyàn bá ní bàbá òun kú sí, màá ló káàbọ̀, torí kò jọ àwa lójúmọ́. Àwọn tí bàbá wa ti kú láti kínkínní, àwọn kan tiẹ̀ wò ó pé wọ́n máa wò pé bàbá mi ti kú ti pẹ́ láyé ẹnà mi ná iye tí bá sọ fún yóò máa ya gbogbo yín lẹ́nu nígbà tí bàbá mi ti kú. Ó ti yé. Fọ́tò bàbá mi tí mo ní bóyá ló ju ọmọ ọdún 8 lọ. Èyí tí bàbá mi ti wà ní 25 years gan, mi ò rí. Ẹ̀ẹ̀kan tí mo rí báyìí, mi ì rí mọ́. Ṣẹ́yìn náà rí? Ẹ wá wò ó, nígbà tó máa tọ́ èmi, tèbí ìyá mi ló mọ bí e jẹ́. Ọ̀tọ̀ níbi tó ti tọ́ mi, mo tọ́ mi káàkiri, mo ti sọ sítórì mi díẹ̀díẹ̀. Wọ́n tọ́ mi, mo gbé oko bẹ́ẹ̀ ṣé wò mí yìí, mo lé ehoro ju kí ló dálẹ̀ lọ, mi ìjù báyìí lọ. But àwa gan kò sí nǹkan tá a mọ̀. Bá ṣe ń lé ọ̀yà mú la máa máa lọ dẹ̀sà alákàn, gbogbo ẹ̀ láti ṣe aṣẹ́ lọ́yọ̀ọ́, aṣẹ́ láwọn oko ẹlẹ́kẹ́ lóríṣiríṣi oko mọ́lọ́ ìwọ́ àtẹ láwọn oko ẹ̀, gbogbo bí tí mò ń darúkọ bí àwọn oko ẹ̀gbọ́n màmí ni o, tó ti yé yín. But ọ̀pọ̀lọpọ̀ wá ń sìn àti bàjẹ́. Ọmọ ẹ̀ gan aráalé ò lè bẹ́ẹ̀ tọ́. Tó bá na ọmọ ẹ, wàá nà padà bọ̀. Ọmọ yẹn ṣe nǹkan tí ò da lára alé yẹn ṣe nà án. Ẹ má jẹ́ ká máa jà lórí ẹ̀ mọ́, torí tí wọn bá bẹ́ẹ̀ nà ọmọ yẹn ló máa padà pa ẹ́. Ẹ lọ kọ́ lẹ̀ ìpè kọ́. Ọ̀pọ̀lọpọ̀ nù àwọn lè bá ọ̀nà ọmọ wọn. Láyé ìgbà táwa kéré, táwa wà ní 25, 26, 27, kí tó wà lóyìnbó, wọ́n máa fi ọmọ lẹ̀ ní irú kí má sí lé sí kíyàwó mi fẹ́ lọ ra nǹkan lọ́jà, kò lè gbọ́mọ dání. Ẹ̀yà aráalé, ẹ máa bá wọ ọmọ yìí o, àwọn náà máa tọ́. Àwọn aráalé ló máa ń tọ́ ọmọ ọlọ́mọ. Bọ̀ ìgbà tó ti di páwọ̀ là ń tọ́ ọmọ ṣe, ọmọ ti bàjẹ́ bí wèrè. Ọmọ mi àgbègbè àti fún àmì háì Màámi, ẹ kó bẹ́ẹ̀, ẹ kó bẹ́ẹ̀, má sọ̀rọ̀ ẹ̀ mọ́. Ah, màámi, ayé tí yín nìyẹn, ayé tí yín yẹn ló ń ba ayé àwọn ọmọ wa jẹ́ ń sìn. I don't think mi ìrò pé understand mi. Ayé tí yín táwa ń lò yìí sìn, ó ló ba ayé ọ̀pọ̀lọpọ̀ ọmọ jẹ́. But ṣẹ́rí, when we discussing, tá a bá ní ṣé mo kó àwọn ọ̀rọ̀ míì máa wà tó yẹ pé tí ọba sọ ọ̀rọ̀ máa já lu ọ̀rọ̀ ẹni pé mo ti kúrò lórí ọ̀rọ̀ Aláàfin, mo ti kúrò bẹ́ẹ̀ straight, mo ti sọ. Ẹ̀bẹ̀ mi kàn ní fáwọn èèyàn ní pé tó jẹ́ ọmọ Ọ̀yọ́ kí tó padà wá, ẹ jẹ́ ká jọ ṣe o, ẹ gbà fọ́lọ́run o, ká gbà fọ́lọ́run nísinmi. Kò sí nǹkan tẹ́nì kankan lè ṣe tó ti yé yín. Nígbà tẹ́ ẹ̀ ń pariwo Aláàfin ló bí gbogbo wọn náà, ọmọ Ládìgbòlù lèmi náà, èmi ò ṣe takú síbẹ̀. Bèbí ń dún gbà tá à ń rí atúnrà àwọn ọmọ obìnrin lọ́yọ̀ọ́ táwọn náà fi kíní lẹ̀, táwọn náà fẹ́ jọba, kémi náà wá lọ fi kíní lẹ̀, kíní fẹ́ jọba. Ẹ rí pórí mi ò pé nìyẹn. Olókọ mo rí ẹ Moruf, ó dẹ̀ dàbẹ̀ ń po sọ nǹkan tí mi láìkí ìjọ kọ̀bọ̀ tí tó jó ló kọ mi, mo yẹ fi ẹ́ lẹ̀, bóyá wọ̀ kọ́ bóyá wọ̀ ni mi ní sọ̀rọ̀ kan. But a lè ní gbogbo ọ̀rọ̀ tí ọba sọ náà ló máa correct, torí àwọn tó ń gbọ́n jù mí lọ náà wà níbi tó máa dé ààrẹ ọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀ sọ́kọ́ nìyẹn. But ẹ̀yin èèyàn mi, ẹ tọ́ ọmọ yín, ẹ jẹ́ kán bá yín nà wọ́n kán lè gbọ́n. Ní tèmi kàn ní pé ó gbọ́mọ sílẹ̀ ẹsẹ̀ àbọ̀mọ ẹ ṣe nǹkan tí ò dáa, ó wá bá wí, àbọ̀ bẹ́ẹ̀ bá ọmọ yẹn wí, ó wá wò sùsù, kí ló dé tẹ́ ẹ ná mọ́ mi, ọmọ yìí ṣe nǹkan tí ò dáa, ẹ jẹ́ kán nà án. Ẹ worú àkọ́bí tèmi, èèyàn tó tọ́ ó pọ̀, wọ́n pọ̀ rẹpẹtẹ, gbogbo àwọn tó pọ̀ ń sìn tó bá rí wọn tiẹ̀ nílé sọ pé àwọn làwọn pọn ọmọ yẹn mọ́. Tó ti yé yín, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ṣe rí gbogbo nǹkan tèmi ń sọ yìí, ìtàn ní lọ́la o. Tírú ẹ bá wá ṣẹlẹ̀ níbì kan, ìwọ kan wàá kàn rò ní pé ẹ ti ẹ̀dó ẹ̀dó brọ́dà mi, àbúrò mi kan, ààrẹ àmàrúfò, ó máa sọ àwọn nǹkan báyìí. Ẹ jẹ́ ká ṣọ́ra. Gbogbo àyìn ìyá wa yìí, bàbá mi, tẹ bá wà ń bì, tọmọ yín máa wẹ̀, tọ́ máa wẹ̀ fọmọ yín tán, ẹ mú omi yín, ẹ̀rọ àdá sí tọ́ílẹ̀tì, ẹ jẹ́ kó bá, ẹ jẹ́ kó ẹ flush ẹ̀, ẹ flush ẹ̀. Tó o bá dẹ̀ fẹ́ flush ẹ̀, tó tún wò pé nǹkan lè ṣẹlẹ̀, lọ́gbẹ́ kó tóbi kan kó dà á sí kómi ẹgbẹ́ mọ́bẹ̀, kó da yẹ̀pẹ̀ bò ó. Ẹ má da omi àwọn ọmọ yín síta mọ́. Ìdí rèé o, àwọn ẹlẹ́sìn olórí ibú kan wà tó bá fi lè tẹ omi ẹsẹ̀ ọmọ yín mọ́lẹ̀, Ọlọ́run jẹ́ kọ́mọ yẹn ṣoríire o. Àwọn Yorùbá ló sọ bẹ́ẹ̀ o. Ìmí dẹ̀ ń sọ yín pé ah, mo dúró kó wẹ ọmọ yẹn ní ṣá. Tó bá ti wẹ ọmọ yẹn tán, kó mú kí ló ń jẹ́ omi ẹ̀ kó dà á lẹ̀, kọ́kọ́ bu yẹ̀pẹ̀ omi yẹn ni wọ́n á fi ṣìkà. Ìkà burú. Ẹ̀yin náà wo ọmọ ọlọ́mọ, ọmọ ọdún mélòó lọmọ tó tí olórí burúkú tí yẹn pèrè láàfà, ọmọ ọdún mélòó ni tó mú ọmọ yẹn, ó dẹ̀ písìsì ẹ̀ mẹ́wàá dẹ̀ ń ṣẹlẹ̀ o. Ìwọ tó máa tó lérò pé bóyá oníkà tó ń ṣe tó ń bò íńtánẹ́ẹ̀tì ò ní jẹ́ ó gbádùn o. Ẹ record anything recordable. Ó ti yé yín. Ọba tó kọjá ayé ẹ̀ níjọ́sí, tó mú bàbá oníbàbá tó ní kó máa kó gbádùn mu tó ń bu ẹni bọ́lọ̀ ṣe jà fún bàbá yẹn lọ́jọ́ ogbó, èṣù ṣe é ló tán débẹ̀. Ọmọ tí mò ń sọ̀rọ̀ sí pé bọ̀bọ́ tí mò ń sọ̀rọ̀ ẹ̀ tó ń record àwọn obìnrin tó ń parọ́ fún wọn, àwọn kan ní stage ní no stage kan, ṣe ní stage ní stage kan, jọ́ tó bá mú yẹn, ìjọ ẹ̀ lẹ́ máa mọ̀ wípé èmi tí mò ń sọ̀rọ̀, mo mọ̀ nǹkan tí mò ń sọ. Wàláì, mo mọ̀ nǹkan tí mò ń sọ o. Kì í ṣe yí pé bóyá ààrẹ, mo ti sọ fún yín, tẹ́ ẹ bá wá bí ẹ kàn wá, ẹ kàn wá sọ́dọ̀ tèmi kakànjọ ṣíà ọ̀rọ̀ ni. Ẹ má máa bọ́ sí bí àwọn tó bá ṣe ẹ̀dọ́dọ̀ yín tí ò mọ̀ mí, ẹlòmíì tọkàn ṣe ẹ̀dọ́dọ̀ tí ò mọ̀ mí, akọ̀ wò pé ah, wèrè yín bọ́, màá kàn lọ wo picture ẹ̀ màá ní, ẹ máa wọ ọmọ ìyá ọmọ ilé ìpò ṣe wà yìí sìn, mi ì fi ṣègbéraga. Ó lè má ní 50,000 lákàntì o, ó ti yá $200, ₦200 data, ó fi wá bú ẹgbẹ́ bàbá ẹ̀. Ẹnu kó ètè bọ̀ nìkan Ọlọ́run kẹ́ mi níwọ̀nba láti kékeré mi ni, mi ò jìyà. Ìyá mi ò lówó, wọn ṣe mílíọ̀nìyà o, but alhamdulilayi, mo struggle tèmi ni, mi ìdúró dẹ bí mi ìdúró. Ìyá kan ò lè sọ pé òun ló gbé mi dókè, àmàdùá ìyá mi ló gbé mi débi àtàdúrà bàbá mi. So say something else if you want to curse ààrẹ. Then ìwọ ìyá kẹsẹ̀tì, mo tún rántí, a máa rántí ní ìyá kẹsẹ̀tì límọ́. Mo rí ṣòkan tí sísá mi kan ṣe nípa ọ̀rọ̀ Ah, lọ́ọ̀bà, inú mi dùn fi ṣe rántí ọ̀rọ̀ yìí nípa ọ̀rọ̀ àwọn tí wọ́n àwọn meters ní Nàìjíríà. Wàhálà mi ìdẹ̀ mọ̀, woman yẹn dẹ̀ sọ̀rọ̀, ó tiẹ̀ kí mi. Wàhálà mi ìmọ̀ rárá. Kí ni èèyàn kan ló kàn send kí ni ẹ across to my wife, níyàwó mi bá rí ìlímọ̀ ti tó bú mi bẹ́ẹ̀ o. Ó ní ṣé mi ò sanwó ná ní ìlú òyìnbó tí mo wà ní. Ìtorí ẹ̀ mo ṣe ní ọ̀rọ̀ yìí ṣe ni pé mo gé pápápá bí awo bàbá sọ̀nà ni. Mo gé pápápá ni. Ibi ìdábàá ẹ̀. Ìyá Ilimọ́, sórí ìjọ tó bá dẹ̀yìn lẹ́yìn mi, ìjọ tó bá tó dẹ̀yìn lẹ́yìn mi lọ̀rọ̀ ẹ máa nítumọ̀. Àmọ́ tó bá dẹ̀yìn lẹ́yìn ààrẹ Almarufu, ọ̀rọ̀ lè nítumọ̀ o. Sórúkọ tí mo ní ní àbókìkí mi ló ń bí ẹnu kò yé mi lórí mi ìmọ̀ nǹkan tèmi àtẹ́jọ́ dàpọ̀ àjọ gbébì kan náà. Amẹ́ríkà lèmi wà, Germany ló ń gbé. Kí ló dé pé ọ̀rọ̀ mi ló ń sọ sí? Ẹ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ nípa mítà. Alájà mi ra mítà méjì sí ilé ẹ̀ ní Èkó. Àwa wò pé kí ló dé tó jẹ́ pé àwa la máa máa ra mítà fúnra wa. Wọ́n á jáde, ọ̀rọ̀ yìí ti pẹ́ o, láti last year, bóyá bí early last year. Ọlọ́run Oyinlákì wà láì ó fọ́ọ̀nì ni. Wọ́n ní pé kí ló dé jẹ́ pé ìbíjọba ló yẹ kó ra mítà fún wa. Ókè, ẹni kí ọmọ Nàìjíríà kan lọ ra mítà fúnra wọn, káwọn aráàlú kan ra mítà, then káàdì àtúnra káàdì ṣe bí ìjọba ló máa wà responsible fún mítà inú ilé. Bí akẹsẹ̀ ti ṣe rí woman yẹn níbi tí woman yẹn ti kí mi. Ah, ó tutù o. Bára tí akẹsẹ̀ ti máa sọ Alimọ̀rúfù, ẹ mọ̀ bóyá máa ń dárúkọ mi, ẹ̀yin tẹ́ mọ̀, ẹ̀yin tẹ́ jẹ́ fàṣì ìyá yẹn àtẹ̀tẹ̀ jẹ́ fàṣì àwọn méjèèjì. Alimọ̀rúfù, jẹ́ kí n sanwó mítà mi tó wà ní, ṣé kí náà ń sọ, kí ni ìyá ń sọ? Ṣé Nàìjíríà ní bíi ni? Ṣé Nàìjíríà náà ń pè bí àbá Amẹ́ríkà? Mítà àwọn nìyẹn, mi lè máa kó ni ó ti wà nù ilé, kódà ò tiẹ̀ lè rí gan. Níjọ́ tó bá fẹ́ á rí ìdí mítà ẹ̀, ó ti ní automatic ní ọmọ rí ìdẹ̀. Ṣé báwọn náà ìtú ẹ̀ síbẹ̀? Olórí burúkú wọ ọ̀yá kẹsẹ̀tì. Ṣé nílé tó ń gbé ní Jámánì, ṣé mítà tó fi ń sanwó inú ilé ẹ, torí kò gbọ́ Yorùbá, pàtó ẹ pa Haúsá ni, kò mọ̀ kankan. Ṣé mítà tí wọ ọ̀yá kẹsẹ̀ tó fi ń sanwó ilé ẹ yẹn, ṣé o lọ rà á sí ilé wọn ni? Torí gbogbo ilé tó wà ní Amẹ́ríkà yìí pátápátá pátá, gbogbo ẹ̀ ló ní mítà, wọ́n dẹ̀ ń rí ìdí ẹ̀. Kí ní omi wọn àná ni wọ́n rí ìdí ẹ̀, iye omi tó o bá lò náà máa fún ẹ, wọn ń bùkún, kò jọ tiwa nílé. So tá a bá ń sọ, àwa ń sọ nǹkan ní another way tó lè fi pay gbogbo wa ni. Meter reading is only for the government láti read the meter. Meter reading, meter kíní mítà gangan, ìjọba ló yẹ kó wá install sí every garden house. Yes, mo fi Ọlọ́run búra, tó bá yẹ pé mo mọ̀ pé bẹ́ẹ̀mi náà ṣe máa tó rè ní inú ìjọba ló yẹ kí n wà. Àwọn oníbàwọn jáde ó ní tó bá tó wa máa fún wọn. Àwọn nǹkan tó lọ́yọ̀ọ́ gangan, lọ́yọ̀ọ́ wa, lọ́yọ̀ọ́ State gan, àwa ìgangan á ní nǹkan tá lè pínlẹ̀ tó dẹ̀ máa benefit gbogbo aráàlú. Tá a bá sọ fún ìjọba, tó bá gbọ́ kí ló ń ṣe yín gan. Wọ́n ní èèyàn máa ń fi ọgbọ́n orí, èèyàn máa ń mú experience ni. Èèyàn kò dájókòó. Aláàfin wa bó ṣe wà yìí kò lè dárò gbogbo nǹkan. Ọ ní bọ́ ìwà ọ̀ lè dárò gbogbo nǹkan. Wọ́n máa fi lọ̀yàn ni, Alákẹ́ á fi lọ̀yàn ni, Àwùjalẹ̀ á fi lọ̀yàn ni. Bí gbogbo wọn ṣe ṣe elékòó ọ̀fẹ́ kó bọ́ yẹn máa ṣe nìyẹn. Nǹkan tí mò ń sọ ni, ọmọ rere, gbogbo wa lára mítà, tó yẹ kí àwa ra mítà. Ṣẹ́ni tó bá yẹ pé Nàìjíríà dáa ni, ó yẹ kí community gba lọ́ọ̀yà, tí community bá wa gba lọ́ọ̀yà. Ẹ máa gbọ́ o, kan tó ṣẹlẹ̀ mo sọ fún yín yẹn o, ẹ ti ṣe o, ìjọba máa refund yín. Ìjọba mọ̀ pay back that money. Ìjọba láti san owó yẹn padà nítorí tó ti yé, ìjọba láti san owó yẹn padà nítorí pé àwọn làárá mítà yẹn fúnra wa. Ó ní í sìn, ó ti tutù, ẹ má bínú yìí hú, máa wọlé padà sí i. Ó ní í sìn, kíní mítà nìyẹn, kíní omi nìyẹn, bọ́ títí wọn wà láì kò tó ṣe. Ó nìyẹn bẹ́ẹ̀, mi ìfẹ́ gbẹ́ wo, kò ju kíní yìí lọ, kò ju kíní iPad yìí lọ. Òun náà lẹ̀ yẹn, tó bá ti ṣí sókè, ó kàn máa ṣe títí, ó ti kúrò bẹ́ẹ̀ nìyẹn.
Ẹni tó máa rí di mítà yẹn sìn on the six tó máa rí di mítà ṣe iná àbomi, tó bá ti wá, ó ti níbi tó fún láàrin pa, tó bá ti dé bàbá pín pín, ó ti lọ automatic ni. We have capability, a ní capability láti ṣe. We have the power, a ní power láti ṣe. Agbára wà nílùú Nàìjíríà, owó wà tí ìjọba wa lè fi ṣe. Ọ tó bá sọ fún àwọn ìjọba wa, ẹlòmíì ò ní gbọ́, ẹlòmíì á gbọ́. Wọn ní ẹ gbé lọ sí draw table, nítorí àwọn tó máa jẹ́ ń bẹ̀ wọ́n ní jẹ́ kó draw ẹ̀ náà. Ó ti yé yín, ẹ̀yin náà ẹ wò ó. Thank you jàre, happy Sunday. Àdáhàdàfẹ́, ẹ̀yin náà ẹ wò ó. Irú kíní yẹn sì gẹ́gẹ́ bí mo ṣe sọ, ẹ wò ó, kò jù báyìí lọ. Ó wà èyí tí mo sọ wà láì size ẹni ó ní mò ń wò yẹn yẹ size kíní yìí ni. Ẹni tó wá bẹ́ẹ̀, ó kàn máa ṣe lábẹ́ báyìí, á dẹ̀ tẹ kíní yẹn bí kíní yẹn gùn bí ìṣòro ayọ́ kan pípín, ó ti mu wáì tó ṣe yé pa àlà màràmítà. Ìyá mi, ìyá kẹsẹ̀ tí orí ẹ burú o. Ah, tẹ́lẹ̀ tẹ́lẹ̀ mọ̀ pé mo ti dúró fún ẹ bọ̀ tí ń sìn ẹni tàbí bá ti ná tí ẹ báyìí máa gbé ẹ ṣépè ni. Ìyó òṣì tó ń dá sọ́rọ̀ ọlọ́rọ̀, àwọn ọmọ ẹ wà ní Nàìjíríà, wọ́n ti kọ́ ẹ lọ́mọ, wọn ò dá sọ̀rọ̀ wọn. Ìwọ ló bọ́ta ló ń sọ̀rọ̀ kan lọ́mọ ló ń sọ̀rọ̀ kúrikiri, kí ló kùn ẹ́? Kí ni titi ẹ? Yóò sì yóò fò ìyá àdánù. Èèyàn gbọ́dọ̀ nírú ẹ níyà, ó gbọ́dọ̀, èèyàn gbọ́dọ̀ nírú ẹ níyà kó gbàdúrà rẹ̀. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ gangan? Ó dẹ̀ stọ́ọ̀kì mi kiri láì ṣàwọn ará bí ìyẹn ti fi wá lọ́rùn lẹ́ǹsìn. Oníkálukú ti ń gbé ìjèrè owó ọṣẹ́. Gbogbo ọ̀rọ̀ tó bá ti sọ báyìí, ìyá kẹsẹ̀ tí báwo máa ń lé mi kiri ni. Ibi tó bá ti gbọ́, tó bá ti fi lè dárúkọ àlùbárùfù báyìí, wípé wúmọ̀ ẹ̀ kàn sọ yìí pé ààrẹ àmọ́rù, thank you, thank you yẹn lásán, ó bí ìyá yẹn inú ni mi ìrírú ẹ̀ rí o. Ẹ̀yin èèyàn mi, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ má bínú, àwọn ọmọ yín wà nulẹ̀ àti wọ́n tó wùwà tó da. At the end of the day náà, oníkálukú máa pàdé ni. Ẹ wo bàbá wa Ayọ̀ Adébánjọ, mò ń bọ̀ o, mo kàn fẹ́ fi kún ni. Bàbá ti kú o, ọlọ́fọ̀run kẹ́ bàbá. Wọ́n bá bàbá yẹn sọ títí títí títí, ọ̀dọ̀ Ìgbò lọ́fíìsì tó ti yé yín. Bàbá Láàfin challenge ẹ̀ ńgbà kan, ọ̀dọ̀ Ìgbò lọ́fíìsì. Àti bàbá Adébánjọ àti bàbá Aláàfin, níbo náà wà ń sìn? Oníkálukú wọn ti lọ, wọ́n ti lọ ń ṣèdájọ́. Tó bá jẹ́jọ́ kan wà tó tún ń dá lọ́rùn o, àwọn bàbá yẹn ti lọ ṣe ìdá, wọ́n ti ń ṣèdájọ́ oníkálukú wọn báyìí. Ṣé rí àwọn ìyá wa gangan mo fẹ́ bá wí jù, torí àwa gangan la bá ọmọ, most especially ọmọ obìnrin, àwa la bá ayé wọn jẹ́. Yín ìyá obìnrin, ẹ mọ̀ pé ẹ̀yin obìnrin, ẹ mọ̀ pé ààrẹ, I always support you. Mo dẹ̀ ní reason tí mo fi máa ń support ẹ̀yin obìnrin gan. Tó ti yé èmi ló yé. Ṣé rí tọmọ yín bá wà nulẹ̀, tó bá ti pé 18 years, bàbá mi, ìyá mi, ẹ ti gbàgbọ́ pé ọmọ yìí ti ní boyfriend. Ẹni ní bá kọfí ọmọ ẹ̀kọ́, ọmọ yìí ti ń dóko, ẹ jẹ́ àsọ bẹ́ẹ̀. Ikọ́ ẹyọ kan tẹ́ ẹ lè fi ẹ̀pọ̀ ọmọ yẹn láyé ò ní pé ẹ pè é. Tí ò bá ti lè bá yín sọ̀rọ̀, jọ̀ọ́ ọkọ mi, sọ fún ẹ̀gbọ́n ẹ wípé òun jáde, àbí kó pe àbúrò ẹ ipò ń lọ, jẹ́ kó mọ ibi tó ń lọ gangan. Àkókò dé wá kẹ́ ẹ mọ́bẹ̀. Ẹ mọ̀ pé àṣejù àwa ìyá gan àti bàbá, àṣejù wa pọ̀. Bọ̀ṣẹ́ fẹ́ gbọ́, tí oníkálukú ò bá be careful pẹ̀lú the way tí a fi ń fi àwọn ọmọ wa lẹ̀, ọmọ kan máa di ọmọ tó pàjẹ́ ni o. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti fàyè lẹ̀, oníkálukú wa ò tọ́ ọmọ bó ṣe ká tọ́ ọmọ wa mọ́. No, a sì torí pé ọ̀pọ̀lọpọ̀ àtàwà ń lu òyìnbó náà, àtàntọ́ wà ń lé ọmọ tá a bí sí Nàìjíríà gan, ẹ fẹ́ kó sọ Yorùbá. Ṣé ti understand nǹkan tí mò ń sọ? Ọmọ tí most wa bí sí ìlú Amẹ́ríkà gan, èyí tá a bí sí Nàìjíríà gan, ọ̀pọ̀lọpọ̀ ní ò tiẹ̀ fẹ́ kó sọ Yorùbá rárá. Àwa sọ ìtàn wa bí sílùú òyìnbó, òyìnbó most wọ ò dẹ̀ correct, àwọn ọmọ yẹn ló máa tún correct yín. Ọ̀ṣẹ́ ní point tèmi sọ fún yín gẹ́gẹ́ bí ààrẹ Almaroof tẹ mọ̀ mí sí.
Ọmọ yín bá jáde, tó bá di pọ́ mo ẹ̀ rí ọmọ yẹn láàárín wákàtí 6 7, tẹ́ ẹ̀ bá tètè wọ ọmọ yín, ẹran ti lọ. Ẹ wà àfọ́ olórí ibú kan, ẹ wà àfọ́ olórí burúkú yẹn. Ṣèbí tá a bá sọ fáwọn èèyàn, a mọ àwọn èèyàn, kó ṣe gbogbo èèyàn ní kó máa pè láàfáà. Anybody tẹ́ ẹ bá ti rí tó bá ti wọ jàlábíà, ó ti dàáfáà lọ́dọ̀ yín. Anybody tó bá ti kéwú díẹ̀ báyìí, òun náà ti dàáfáà. Tẹ́ bá ti rí báyìí, òun náà kò gbọmọ méjì sẹ́yìn ni, àwọn ọkùnrin méjì, àwọn náà tẹ̀lé àáfáà wa ní ànàkùmùláì. Ẹ ní ṣoríire, ẹ̀yin àáfáà wèrè mò ń bá wí o. Tó bá dẹ̀ tún wọ ẹ̀yin àáfáà, ẹ tún jáde fún mi. Ẹ̀dá rẹ ti tún bá àáfáà kẹsàn èmi náà di K1 the ultimate tán ní kẹgbẹ́nu sí. Ẹjọ́ nítorí ọlọ́pàá náà tó ń ṣẹlẹ̀ yìí sìn, ta ló wá jẹ̀bi, ta ló jàre? Wọ́n ti bà gbogbo nǹkan jẹ́. Àní ẹ ti tẹ bá ti fún àwọn èèyàn, táwọn èèyàn bá ti ń kéwu, ẹ má máa pe ẹni tó bá ti kéwu láàfáà mọ́. Àwa náà kéwu náà. Ó kéré jù bí ṣe wà yìí sí, mo sì lè ká súrà bíi 6 sí 7, tí ò bá tiẹ̀ pé 8, èmi náà lè pera mi láàfáà mùnùkàì. Ó bá ti wá di pé wọ́n mú orí eku, wọ́n mú orí ẹyẹ, wọ́n gun mọ́ra wọn, àwọn náà lọ ń jẹ́wé àlùpàídà, wọ́n ń jẹ́wé pàdímọ́, wọ́n forógbókun, wọ́n máa pera wọn láàfáà. Ẹ wo ọmọ kékeré yìí, ibi tí mò ń lọ, ọmọ kékeré obìnrin, nítorí pé mi ì fẹ́ gbé píṣù ẹ̀ sí. Ẹ wo bí àáfàá tó ápù tí gbogbo yín rí. Ẹ wo bó àwọn èèyàn ní kí n ṣe ṣó, mo ní mi ì ní ṣòwò tí n fẹ́ ṣe ju pé kíkọ̀ sọ́ báyìí lọ. Èmi kàn máa wọ́ọ̀nù yín ni. Ẹ wo bó ṣe pín ọmọ, orí ọmọ gan wọn rí, ọwọ́ lásán náà bá nulẹ̀, ó ti pín. Mo dẹ̀ ní assurance pé tó bá bí, I need, this is my first time, I can explain, I can explain kí you àáfàá, I can explain ló máa ń padà pa gbogbo ọ̀rọ̀ o. Bọ̀ṣẹ́ rí ẹ̀yin èèyàn wa, ṣe rí point tèmi máa tí mo fẹ́ fún yín sí ni pé ẹ bá àwọn ọmọ yín sọ̀rọ̀. Ẹ àwọn ọmọ yín, ṣé kí ní lè dùn bí? Ṣé lè dùn bí ṣá? A kò ní dúró máa dànù. Ẹ bá àwọn ọmọ yín sọ̀rọ̀. Irọ́ o, tó bá dẹ̀ lọ jábọ̀ kò ní dá o. Ṣe rí, ẹ bá àwọn ọmọ yín sọ̀rọ̀. Ọmọ wa, tọ́mọ wa bá ti ń jáde nínú ilé, tó bá ti ń di pé o ò dágbére fún màmá ẹ, tó ò dágbére fún bàbá ẹ, àǹtí ẹ ò mọ ibi tó ń lọ, at the end of the day, kò sí ọkùnrin kankan tó lówó lọ́wọ́ mọ́sìn, wọ́n fẹ́ ṣoògùn owó ni. Tá a bá mú ọkùnrin 100 sí, 60% ló fẹ́ ṣoògùn owó, 40% ló ń struggle. Ọ̀pọ̀lọpọ̀ tá a bá ti sọ̀rọ̀, àwọn nǹkan ẹ mọ̀, èèyàn ò lè a lè táyé lọ́rùn. Ìtorí ẹ̀ náà làwa náà ò ṣe jí sòrò, torí àwọn aráàlú tó máa support pé ọ̀rọ̀ tá a rẹ sọ da àmì ànígbẹ́nu sọ́hun lórí burúkú ni máa yẹn. Bọ́sẹ̀ ní nǹkan tó kàn máa ń yà mí lẹ́nu ni pé ẹlòmíì tó yẹ pé agídí ló fi ní abọ́ mẹ́ta tó fi ń jẹun nulẹ̀. Ẹ máa gbọ́ Yorùbá mi o, kò ní ṣíà nínú yàrá ẹ̀. Mo máa padà lọ wo píṣọ̀ wọn, so ìtura ẹ̀ mo yẹn máa gba wọn sí blocking tó wọ́n máa ń ya píṣọ̀. Ìmí ò ní ṣíà nínú yàrá wa máa pé èmi tí mo lè bọ́ ẹ ìkọ̀ọ̀rọ̀ fọ́ǹbù kan, torí tó bá di sáà irú àsìkò yìí, ó yẹ kéèyàn tún fọ́ǹbù nítorí àwọn ọmọ aláìlẹ́kọ̀ọ́. Ọmọ mi tó yẹ pé àwa igan lè bọ́ bàbá wọn, wọn á wá dúró, wọn á máa búrú wa, wọn á dúró, wọn á máa sọ̀rọ̀ sí wa. Ọ̀rọ̀ tá a dẹ̀ ń sọ, ọ̀rọ̀ tó wúlò ni, but tí kí fakọ́tì wọn another way ló gbà. Ó ti yé yín. Ẹ sọ fún àwọn ọmọ yín, ibi táwọn ọmọ yín bá ń lọ, kó jẹ́ kẹ́ ẹ mọ̀. Ọmọ tó bá ti ń lọ, tó ń jáde tí ò ti dágbére fún yín, àwọn bọ́ọ̀sì tó wà ń ta òrẹ́ ìrìn, kì í ṣòbò náà fẹ́ dó, ògùn owó náà fẹ́ fọmọ ṣe. Àwọn obìnrin dẹ̀ gan sìn nígbà tó jẹ́ pé láyé tá a wà yìí tó ti ayé ti bàjẹ́, gbémi débẹ̀ ni wọn ò ní nǹkan míì, gbémi débẹ̀ ni. Ẹ wo ṣọ́ọ̀ṣì, ẹ wo ṣọ́ọ̀ṣì àti mọ́ṣáláṣí, ilé ìjọ, gbogbo ẹ̀ wọ́n ti sọ di patí, ó ti di ilé patí. Tẹ bá dé ṣọ́ọ̀ṣì míì sìn, wọ́n máa jó bí kúkú bí yíyè ni. Ṣé bó ṣe yẹ kí lè jọ rí sí nìyẹn? Gbogbo orin, kò sí orin tẹ́ lè bá ní patí mọ́, àtàwọn orin tàkasúfè o, àti fújì o, àti kíní kan, o lè máa bá ní ṣọ́ọ̀ṣì sí, lè máa bá ní mọ́ṣáláṣí. Mi ì tí ì rí sáà ní ti lédi o, but mo ti rí ní mosque, mo ti most especially churches. Ẹbí mi, ẹ kàn wọ́nà ọmọ yín, ẹ ṣọ́ wọn. Tó bá wù kó ní nonsense ló ń sọ ìwé, torí ọ̀rọ̀ tèmi bá ti lọ́rọ̀ kékeré kan tí fẹ́ sọ, Màá kọ̀ wò pé ẹ jẹ́ tún gbé sáwọn èèyàn mi létí. Wàláì, kì í ṣe pé mi tí máa ń dá inú rò, má wò pé inú tí mo dárò yẹn ó lè má wúlò fún mi. Ọlọ́run ní jẹ́, Ọlọ́run dẹ̀ ní jẹ́ kọ́ mo wá rìnrìn kùnrin, even nílùú òyìnbó yìí náà. Bọ̀ ọ̀rọ̀ ológun owó yẹn kò sí ń bì. Àwọn tó máa ń rape èèyàn ló wà ń bì. Ìwọ náà fọmọ ẹ létí. Bọ̀ mo fẹ́ kẹ́yìn màmá ní back of your mind yìí pé whenever tẹ́ bá ti ní ọmọ ọdún tó bá ti pé 18, ẹ ti ní lọ́kàn pọ̀ ọmọ yẹn dóko. Ẹ bá rò pé, "Ah, ọmọ yẹn, ọmọ mi, ọmọ tí ò yọ style lẹ̀." Àgàgà ọmọ kan wà tó yẹ pé wọn ò ní stature, àwọn òbí wọn máa ní wọn tí mọ nǹkan kan. Irọ́ ni. Ẹ̀yìn ẹ̀ràn wọn ṣẹ́ ibi tó yẹ kó dé ní ìṣẹ́jú 5, 25 minutes ló máa fi dé. Tó bá wá jọmọ tọ́lọ̀ wá bùkún, tọ́lọ̀ ti fún ní nǹkan táwọn àgbà ń ní, tó lọ́yàn, tó nídìí, tó lára, irú yẹn tí yẹ̀sẹ̀ bá rẹ́ lómi báyìí, ẹ máa pe irọ́ ni, ọmọ ilé òṣè 18, wọ́n á ní 25 ni, nítorí pé Ọlọ́run ti fún ní nǹkan àwọn àgbà láti lẹ̀. Ọlọ́run ti fi stature, ó ti fi jíǹkí ẹ̀. But guess what? You probably like what I'm saying, you might not like it. Kò ní nǹkan kan tó ní í ṣe pẹ̀lú èmi o, torí èmi ò lọ́mọ Nàìjíríà. Àwa ló yẹ ká máa keep quiet jù, but nítorí pé Ọlọ́run ṣe wá lọ́mọ Yorùbá, òun ló yẹ kí n sọ̀rọ̀ báyìí. Kí n tó lọ́bẹ̀, mo lọ́ọ̀ tí mo fẹ́ sọ lórí ọba, but mo máa kọ́ tààrin yẹn, máa kọ́ tiẹ̀ ni, torí mi fẹ́ jókòó ṣe ṣó yẹn. Ṣé ní gbogbo ẹ̀yin èèyàn mi, àwọn ọmọ wa gangan, Alabama, àwọn ọmọ wa gangan tó wà ní Nàìjíríà, àwọn la ní láti bá sọ̀rọ̀ o. Kò sí ọkùnrin kankan tó ń wá tó fẹ́ dóbò sàárà kankan, òbò kan náà ń dó o. Ẹ má bínú, mi lè sọ́jú pé kí n sọ̀rọ̀ lọ, torí ayé ti kọjá kí ẹ máa lóhun fẹnu pé ọ̀rọ̀ ẹlòmíì ò ní kò níye tó. Ẹ jẹ́ ká sọ kó lè yé wọn. Àwọn ọmọ ọkùnrin tó wà ń tà ń sìn, bọ́n bá fẹ́ bá ẹ̀sùn gan, wọ́n ti fi nǹkan ra orí okó ẹ. Ẹ lọ kọ, ẹ lọ wádìí táwa ti rí rí dáadáa ni. Wọn ò tún fi nǹkan ra orí okó nítorí pé bóyá kóbìnrin gbádùn wọn o. Wọ́n fi nǹkan ra orí okó torí wọ́n ti fẹ́ lù ẹ́, wọ́n ti fẹ́ gba star lọ́wọ́ ẹ. Àwọn kan á ní kò sí nǹkan tó ń jẹ́ ògùn, dey play, dey play. Àwọn kan á ní kò sí nǹkan tó ń jẹ́ ògùn, ogun kankan ò sí ń gbòòrò. Ẹ máa bára yín ṣeré o. Ẹ gbọ́ bí ṣe sọ, ẹ kàn bẹ́ẹ̀ mi ṣí ẹ̀ kó dọ́wọ́ àmọ́ yín. Ṣẹ́ni tẹ́ bá yẹ ṣí ẹ̀ yẹn, òun lẹni tẹ́yìn fẹ́ kó gbọ́, àtẹ̀tẹ̀ tí ẹ fẹ́ kó gbọ́, òun ló máa dọ́dọ̀ wọn. Mo fi Ọlọ́run búra, mo fànábì tẹ̀lé. Àwa tẹ́yìn rí yìí, àwo ò wá sórí social media nítorí owó. Àmọ́ wọ́n tó o bá ń rò bẹ́ẹ̀, àtàmàfù lẹ ẹjọ́, torí ọ̀n ayé náà dà, ayé wa dà tí màá wá jókòó 4 hours, unlike ìgbà tá a bẹ̀rẹ̀ Yorùbá Nation, mo lè jókòó 3 hours máa fi ṣe show. Bọ̀ àyè náà dà ń sìn. Gbogbo àtàjọ ṣe Yorùbá Nation náà sìn, mo sì wọn náà ti bú wa. A sọ̀rọ̀ àwọn ọba ń jọ sí àwọn oníṣẹ̀ṣe gan táwa support, wọ́n bọ́ ta, wọ́n bú wa. Ó ti yé yín, wọ́n fọgbọ́n sọ̀rọ̀ sí wa. A sọ̀rọ̀ àwọn alá àwọn ọba nígbà kan, ta lọ lọ́run bá ṣe gbìjẹ́ tó, ó bá tún fi sáìsàn kò sí mi. Ẹjọ́, torí Ọlọ́run, níbo la wá ń lọ? Ó fi sáìsàn kò sí mi, èmi dẹ̀ lọ̀rọ̀ mi yé. Bọ̀yẹ̀ yẹn, ọmọ tẹ́ bá dé lánàá, irú ta lọ́lọ́ yẹn, ó ṣe pé bóyá bí ìlè pé ta lọ́lọ́ ní àbúrò mi, màá pè ní ọmọ mi ni, but mo reserve comment mi lórí ọ̀rọ̀ títí ẹ̀. A dẹ̀ mọ ìgbà amọba ìgbìjẹ́ tó kò sí ọ̀wọ̀. Ta lọ́lọ́run ti wá di pé àwa tá à ń gbìjẹ́ ló ń correct. Mo tún rí tó tún correct Sunday Igboho. Ta lọ́lọ́run, tó bá gbọ́ kínní, change style yẹ. Ó ṣe àwọn tó máa gbàyàn nígbẹ̀rún nígbòjò, tó bá ṣe nǹkan tí ò dáa, àbí tí èèyàn bá ṣe nǹkan tó ń ṣe díẹ̀ káàtó, èèyàn máa ń pe bàbá ṣàkíyèsí, èèyàn máa ń pe ẹ̀gbọ́n ṣàkíyèsí. Ó ti correct mi, ó correct mi bí wọ́n ṣe yé o, torí ó bẹ́ mi láyé ni, ó dẹ̀ lè mọ nǹkan tí mo mọ̀ láyé. Ó ti bọ́ ta ìwọ ta lọ lọ́hùn, ìwọ náà ló tún correct Sunday Igboho ẹ́ lẹ́nu ẹ. Ta lọ lọ́hùn lẹ́nu ẹ. Àmọ́ wò ní sọ̀rọ̀, mi ní sọ̀rọ̀, a máa dákẹ́. Sọ pé ńgbà tó ṣe ṣóò fún mi, mo bọ́ sọ́ndà inbox, mo sọ, mo kàn yín tiẹ̀, ó bọ́ta, ó bẹ̀ mí, ó tún gé mi jẹ. Ó mọ̀ pé yóò bá ní mí.
Ó ti ní ẹ má máa fojú ọmọ ìlú òyìnbó wò èmi o, èmi ò ṣe bọ̀tí, ẹ má máa fojú ẹ̀ wò èmi. Tó ti yé, ó gbó kírákírá ni. Tí ó bá ti pọ̀ pọ̀lọpọ̀ gan, tí bá ń sọ ọ̀pọ̀lọpọ̀ gan, ó mọ̀ pé ìlú òyìnbó mò ń gbé. Tó ti yé yín. Mo á fẹ́ pe kí tó go far, kí tó pa kínní, mo fẹ́ pe àkíyèsí gbogbo ọmọ aládé tó wà lọ́yọ̀ọ́, gbogbo èèyàn ọmọ aládé tẹ́ wà nílùú Ọ̀yọ́, Ọ̀yọ́ Aláàfin. Mo fẹ́ pe àkíyèsí yín. Ẹ̀yin èèyàn, ẹ bá mi cut ẹ̀ àárín yìí. Ẹni tó bá fẹ́ mi bá mi cut ẹ̀, tó lè repost ẹ̀ sọ́dọ̀ ẹ̀. Ibi tí mo ti fẹ́ sọ̀rọ̀, ẹ bá mi cut ẹ̀.